Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala nabiyil amin. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Àtọ̀rọ̀ àtìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Àtọ̀wọn àtàwọn aráàlú àtàwọn sàhábà ẹ̀fíkàrí gbogbo àwọn tán fi ṣe sí wọn tán fi ń jọ ti Ànábì wa Muhammad. Mo kí gbogbo ọmọ ẹ̀yin ọmọ ìyá tí ẹ̀ ń bẹ lérí ètò, kí Allah subhanahu wa ta'ala kí ó kọ́ gbogbo àmọ́ ṣe kó sì fi ẹsẹ̀ wa léyìn lé ọ̀nà. Naam. Àkọlé wá sí wa ní ajálẹ̀ tòní, òun náà ní ọ̀rọ̀ nípa anwa'ul jinn, àwọn oníranran àlùjànnú tí ń bẹ. Èyí ẹ̀ ní afẹ́bára wa sọ̀rọ̀. Àkọ́kọ́ ni pé gbogbo àwọn ọmọ èèyàn, a gbọ́dọ̀ ti màmá dájú wípé ohun tí a mọ̀ sí àlùjànnú yìí, gẹ́gẹ́ bá ṣe ń sọ fún wa láti bí ijọ́ mẹ́ta, ọ̀kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run ni. Ẹ̀rí báwọn náà sì ṣe jẹ́ ẹ̀dá Ọlọ́run ọba náà, kì í ṣe ń pé gbogbo àná la máa ń pé àwọn ẹ̀dá tọ́lọ́run ọba dá sí ilé ayé, èèyàn, àlùjànnú àti màláíkà àtàwọn ẹranko ni. Ẹ̀rí nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run ọba la ẹ̀sìn bọ̀ lọ́hùn pé ẹ kò gbọ́dọ̀ má ṣẹ̀sìn, tẹ́ ẹ bá ṣẹ̀sìn ìjìyà ní bẹ́ńbẹ́, èèyàn àti àlùjànnú ni. Ìzán a ní nǹkan tó jọ pa wá pẹ̀lú wọn pọ̀ oye níbi pé ká gbà fọlọ́hun tàbí ká fi ti Allah lẹ̀ ká má gbà fún. Èyí ló fà á ní Ọlọ́run ọba fi ń ṣe àlàyé fún wa nípa àlùjànnú, ká ba lè mọ̀ pé àkọ́kọ́ ni wípé àwọn àlùjànnú ni olùṣe eré ń bẹ nínú wọn, olùṣe ibi ní ń bẹ nínú wọn. Lọ́lọ́run ọba fi sọ fún wa nínú suratul jinn, ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba ní wa anna minna salihuna wa minna duna dhalik kunna tara'iqa qidada. Ọlọ́run jẹ́ ká mọ̀ nípa àwọn àlùjànnú tẹ́ a rí yìí, àwọn náà ìran púpọ̀ ni wọ́n, ìpele púpọ̀ ni wọ́n sì wà. Ọlọ́run ọba jẹ́ ká mọ̀ látẹnu àwọn àlùjànnú náà pàápàá wípé wa anna minna salihuna wa minna duna dhalika kunna tara'iqa qidada. Àlùjànnú gangan ní ìfẹ́nu ara ẹ̀ sọ báyìí ń pé dájúdájú o, àwọn ẹni rere ń bẹ láàrin wa, bẹ́ẹ̀ náà ni ẹni tó yàtọ̀ sí ẹni rere ń bẹ láàrin wa. Ẹ̀rí náà ní pé ẹni ibi kunna tara'iqa qidada, bẹ́ẹ̀ àwa náà tara'iqa ìpín oríṣiríṣi ni wa. Ẹ̀rí tí a bá tẹ̀síwájú nínú suratul Jinn bákan náà, Ọlọ́run ọba tún jẹ́ ká mọ̀ wípé àwọn àlùjànnú ń sọ nínú suratul Jinn pé wa anna minna al-muslimuna wa minna al-qasitun faman aslama fa ulaika taharraw rashada. Ọlọ́run ọba tún jẹ́ ká mọ̀ bákan náà pé àwọn àlùjànnú wọ́n sọ pé dájúdájú wa anna minna muslimun, ẹ̀rí dájúdájú àwọn mùsùlùmí ń bẹ láàrin tàwọn, ẹ̀rí wa minna al-qasitun, bẹ́ẹ̀ náà ni àwọn tó ṣe wípé wọn àdá ọ̀dà sẹ́lẹ̀ fún Allah, bẹ́ẹ̀ náà tún ń bẹ lọ́dọ̀ tàwọn bákan náà láàrin tàwọn. Ẹ̀rí ìdán ibẹ̀ yẹn ló fi hàn wá wípé àwọn àlùjànnú ìran oríṣiríṣi ni wọ́n. Ẹ̀rí níbi ojú ọ̀nà ẹ̀sìn àti níbi ìwà, èyàn fi hàn wọ́n pé bálùjànnú bá kó sára èèyàn kan, ó ti lè jẹ́ mùsùlùmí, ó sì lè jẹ́ ẹni tí ó ṣe mùsùlùmí, ó lè jẹ́ kèfèrí, bẹ́ẹ̀ náà ni ó lè jẹ́ olùṣe dáadáa, ó sì lè jẹ́ ẹni tí ó máa jẹ́ pé iṣẹ́ láabi ni ó máa ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, òun náà jẹ́ ń ká mọ̀ wípé aljinnu laysu sinfa wahida, ó jẹ́ ká mọ̀ wípé àwọn àlùjànnú wọn kì í ṣe ìran kan ṣoṣo. Ẹ̀rí inú hadith tí Abu Sa'laba al-Khushani gbà fún wa, ń sọ fún wọn pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó sọ pé aljinnu thalathatu asnaf, nípa àwọn àlùjànnú tẹ̀rí ni Ìpín mẹ́ta ni wọ́n pín sí, ìran mẹ́ta ni wọ́n. Sinfun lahum ajniha yatiruna fil hawa. Àwọn nǹkan bẹ nínú wọn tó ṣe wípé wọ́n ní ìyẹ́ tá máa ń fò gẹ́gẹ́ bí ẹyẹ nínú atẹ́gùn. Ẹ̀rí wa sinfun hayatun wa kilab. Àwọn apá kan sì ń bẹ nínú wọn tó ṣe wípé àwọn lẹ́ẹ̀máa rí gẹ́gẹ́ bí ejò tàbí ajá. Ẹ̀rí wa sinfun, ẹ̀yà kan sì wà tó ń pé yahiluna wa yal'anun. Àwọn tí wọ́n máa ń lọ, wọ́n máa ń bọ̀ ní gẹ́gẹ́ bí dáná ṣe ń lọ táwọn ìbọ̀ lérí ilẹ̀. Wọ́n gbá gbé bíbá kan nísìn, wọ́n kó ń bẹ̀, wọ́n bá gbé bíbá kan nísìn, wọ́n tún bọ́ síbòmí. Ẹ̀rí èyàn fi hàn pé asnaful jinn la takunu sábìta wa muwahhada. Abáwọ̀ àwọn àwọn mẹ́ta tá a sọ fún wa yìí, òun ní jẹ́ ká mọ̀ wípé àwọn àlùjànnú tá a wí yìí kì í ṣe pé abátún wá sọ pé ìran yìí ìran tí máa ń fò ní, ìran tí máa ń sọ rẹ̀ di ajá tàbí ológbò tàbí ejò nípa wọn ni gbogbo ìran náà táwa kà fúnra wa lẹ́sìn nípa àwọn míì máa ń fọnú atẹ́gùn bíi ẹyẹ, òmíì sì dàgẹ́ bíi ejò, ajá. Bẹ́ẹ̀ ni àwọn míì àti pé yàtànà kọlóòn wọ́n máa ń kó mi kan bọ́ síbì kan. Inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìran mẹ́tẹ̀ẹ̀ta tá a wí yìí, àwọn náà tún wá pín sí ìpa kan. Kì í ṣe pé a lè sọ ní pé èyí tí ń fọnú atẹ́gùn o, àwọn yóò ní mùsùlùmí, ajá nú wọn àwọn ní kèfèrí. Inú ọ̀kọ̀ọ̀kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá ní ànábì sọ yìí náà láàmú rí ẹ̀yà oríṣiríṣi. Ẹ̀rí inú àwọn mẹ́ta yìí a máa rí aljinnu salihu wa shaitanu wal maridu wa ifrit. A máa rí àlùjànnú tó dáa tó yẹ kó oníwà rẹ ni, olùṣe dáadáa ni. Bẹ́ẹ̀ náà láàmú rí onígírímọ̀ǹkà yìí, ṣèitọ́nù nínú wọn. Bẹ́ẹ̀ láàmú rí elmarid, ẹni tó gbogbo nínú bàjẹ́ nínú wọn. Bẹ́ẹ̀ náà láàmú rí ifrit nínú wọn. Àtàrí bẹ́ẹ̀ láti máa mọ̀ wípé àwọn àlùjànnú yìí, èyí ibi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam bó ṣe pín sí fún wa òun nù. Abáfẹ́ àwò nípa afẹ́ pín wọn lérí bó ní ẹnìkọ̀ọ̀kan wọn wọ́n ṣe wá ń ṣiṣẹ́, àti mọ̀ pé àwọn nǹkan máa ń fò, àwọn nǹkan máa ń lọ, wọ́n máa ń bọ̀, àwọn nǹkan wọ́n sì máa ń jẹ́ ìjò, wọ́n máa ń jẹ́ àwọn ẹranko tó kù. Ọ̀kọ̀ọ̀kan náà àwọn ìpín mẹ́ta yẹn náà tún lè gba àwọ̀ míì ní ìgbà tó máa fẹ́ ṣiṣẹ́ láabi. Tí wọ́n bá gba àwọ̀ míì nì, ẹ̀rí, tí wọ́n bá gba àwọ̀ míì nì, kì í ṣe túláàsì ní ká ṣiṣẹ́ láabi, nítorí tó ń pẹ́ ní eré ni wọ́n lè gbàwọ̀ àwọn àwọ̀ nínú àwọ̀ táwọn rí pé àwọ̀ tó burú ni, àwọn àwòrán tó burú ni, kó sì jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ láabi. Gẹ́gẹ́ bí èyí tó ṣẹlẹ̀ fún sábẹ́ Ànábì wa Muhammad sallam tí ejò yìí bá iṣẹ́ jẹ, nítorí pé Ànábì wa Muhammad sallam ní fi sọ fáwọn sábẹ́ ń pé dájúdájú inú ìlú Madina yìí, inna bil Madinati nafarun qad aslamu, inna bil Madinati nafarun qad aslamu. Àwọn nǹkan bẹ́ẹ̀ nù Madina yìí inú àwọn àlùjànnú tó ṣe wípé kí ni wọ́n ti gba Islam. Ló fi jẹ́ pé tá máa kó sínú àwọ̀ náà, ẹ lè ṣiṣẹ́ láabi, bẹ́ẹ̀ náà lè ṣe àbò. Àmọ́ iṣẹ́ èèyàn kọ̀ọ̀kan lẹ́sìn tí wọ́n máa wá ṣe, àtúwá ní orúkọ tí a máa ń pè ọ̀kọ̀ọ̀kan. Ẹ̀rí inú àwọn orúkọ tá a máa ń pè wọ́n, a máa ń di aljinul anshiq, àlìjánu olólùfẹ́, ọ̀kan náà àwọn àlìjánu tó burú jáì ni. Ẹ̀rí tọ̀yáruwà, èyí tó ṣe ń gbé inú atẹ́gùn ni wọ́n máa fò ní ìgbà tó bá fẹ́ máa ṣe ìbàjẹ́ káàkiri. Ẹ̀rí mọ́rídùwà, muwakkalu bí sihri wà, èyí tó ṣe ń gbóhùn kankan fẹ́ ṣàyàn ní nǹkan burúkú ni, wọ́n sì gbélé lọ́wọ́ pé ó yá, nǹkan báyìí la fẹ́ kó máa ṣe.
Àwọn kan sì wà tó ṣe ń pa wọn tí wọ́n dúró pé ẹni tó bá ń kí wọn afẹ́ máa báyìí wọn jẹ́ ni. Tó bá ti di ọwọ́ ọ̀la, insha Allah, á tẹ̀síwájú láti lè fúnra wa ní àlàyé lọ́lọ́kan òjọ̀kan nípa èèyàn kọ̀ọ̀kan kí Allahu subhanahu wa ta'ala kí ó fún wa ṣe. Ibi yìí ta fẹ́ bó ibi yìí ta fẹ́ pín ìran àlùjànnú kọ̀ọ̀kan lérí iṣẹ́ tí wọ́n ń ṣe, lérí iṣẹ́ tí wọ́n ń ṣe. Tẹ́mà tí wọ́n bá jẹ́ mẹkánísíẹ̀n nísìn tó ṣe ń pé iṣẹ́ mẹkáníìkì ní ṣe, á sọ pé eléyìí báyìí mẹkánísíẹ̀n ni. Ẹni tí wọ́n ń sọ nísìn á ní eléyìí télọ̀ ni. Irú iṣẹ́ tọkọ̀kan wá ń ṣe, àwọn akun àwọn á ní orúkọ tí àní tó ń ṣe déédéé iṣẹ́ tí wọ́n ń ṣe níṣẹ́ láabi. Ẹ̀rí ìbẹ̀rẹ̀ a máa rí handshake, a máa rí ghawas, ẹ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí Allah subhanahu wa ta'ala kókó a máa ṣe.